Tada, tada, tada. Hi guys. Good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Without taking too much of your time today, yesterday when I was talking about the Iya Ibeji issue, lot of you people call me. Èyí tí ẹ pè mí, tí ẹ pè mí. I should not say what I'm saying. What they did for Baba Ibeji is even small. They're supposed to do more than that. They're supposed to do this. They're supposed to do that. They're supposed to ṣe gbá. They're supposed to ṣàgbọ̀n. Mo ní mo ti gbọ́. Bẹ́ẹ̀ ṣe feel nìyẹn. Kò sí wàhálà. Opinion tèmi lèmi sọ yẹn. Ṣùgbọ́n kankan tí mo mọ̀ ni wípé obìnrin tó bá jóbìnrin alálùbáríkà, whatever ìjà tí ò bá ṣẹlẹ̀ láàárín òun àti bàbá àwọn ọmọ ẹ̀, kò yẹ kó mú tàwọn ọmọ yẹn sí débi pé ó fẹ́ máa gbin oró bàbá wọn sí wọn nínú. Obìnrin tó bá fẹ́ ọjọ́ ọ̀la ìfọ̀kànbalẹ̀ fáwọn ọmọ ẹ̀ kò ní ṣe bẹ́ẹ̀ láyé àti láyé. Let's compare the case of Ìyá Esabod and Baba Brown Shoe, olórí burúkú abímọ máwù ọkùnrin. Let's compare. Look at, listen to what Baba Gaddafi said about the children. Just watch this video.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o, a dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà níléeṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni, inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Àwọn ń bẹ̀ múra àwọn ọmọ àlè tó bí náà. Ìkan ni wọ́n ṣe àwọn ọmọ ẹ̀ ṣe ń kí mi, mi dá wọn lóhùn torí mo ti dà wọ́n nù bí omi ìṣínwọ́. Àwọn ọmọ àjàràbùkà ló bí. Àwọn tó wà ń bẹ̀ ní kí n dá àwọn ọmọ ẹ̀ lóhùn, mo láwọn ọmọ ẹ̀ ti da ọmọ àlùjànnú. Mi ò ní kankan ṣe pẹ̀lú ọmọ Tòkunbọ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí ọmọ tẹ́ mọ́ ń jẹ́ yín yà, ẹ jọ̀ọ́ lọ bá Tòkunbọ̀ kẹ́ lọ gba ọmọ lọ́wọ́ ẹ̀. Tòkunbọ̀ Àṣàbí ọmọ Afóyèké ò bímọ fún mi. I don't have children with her. Òbí ọmọ kankan fún mi. Aláyébàjẹ́ obìnrin ni. Aláyébàjẹ́, kò dé ní jèrè ogun tó wà lára ẹ̀ pátápátá.
Bó ṣe ń da ayé mi láàmú ló máa dà láàmú, á dára mọ́, á rí dààmú lórí ọmọ káàkiri ọgbẹ́ bí ààrẹ, á rí dààmú lórí wọn. Because I supposed to be somewhere, I have to came back to this country maybe around midnight yesterday just because of this court case. So bó ṣe lóun da ayé mi láàmú, Ọlọ́run máa ní ayé ẹ̀ láàmú, máa dà láàmú ni. Wọ́n ti kọ́ gbọ́ the first court case láàárọ̀ yìí, wọ́n wá postpone di aago 2 ọ̀sán yìí. So gbogbo wa gbọ́dọ̀ padà sí by 1:30 to make sure we are in the courtroom. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o. Tòkunbọ̀ Àṣàbí náà ń bẹ́nu lé, ló ń ká gbọ́ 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 bí adìyẹ àgò, àtàwọn ọmọ pọ́pọ́ òpó méjì tó ń bí. Ààrí Tinúkẹ́ o, Tinúkẹ́ ò bá wá o. Àwọn àjàràbùkà àwọn méjèèjì tó bí ẹnìkan ló tẹ̀lé wá, àti tó lu mú, àti tó lu tí tó lọ́rùn, gbogbo náà tẹ̀lé wá síbẹ̀. So ẹ̀yin èèyàn, ẹ fi ọ̀rọ̀ Àṣàbí ọmọ Fóyèkẹ́ ẹ fi kọ́gbọ́n. Ṣe ti gbọ́? Ìwọ ti bayé jẹ́, ti bọ̀rún jẹ́, ó kàn ń waste owó ìjọba ìlú yìí ni. She just wasting the taxpayer money, because what she's doing in the community of Nigeria, mainly Yoruba people, is not called for. All atrocity the government of this country, gbogbo ẹ̀ náà wà bá wa rí tòró ti bayé jẹ́, ó ti bayé àwọn kan jẹ́ pátá. That is why I came out of the court to make sure I do this video mainly for you women tẹ́yà àtọkọ ń jọ ń jà, àtọkọ tó ń tẹ̀ bẹ́yàwó ń jà. Ẹ má jẹ́ kọ́rọ̀ yẹn kó involve àwọn ọmọ tó láti kọ́ ọmọ wọ̀, ayé àwọn ọmọ náà máa bàjẹ́. Bó ṣe wà yé mi ṣe ń sọ yìí, àwọn ọmọ Tòkunbọ̀ ẹ̀ sọ máa ròbó mo ní mo kọ̀ wọ́n, even gan mi fẹ́ kán jorúkọ mi mọ́. Tòkunbọ̀ Àṣàbí, sọ fáwọn ọmọ ẹ̀ kan lọ́mọ jẹ́ Wálé Abọ́dẹrìn àti Tinú àti Anna Abọ́dẹrìn. Mi ò bímọ fún mi, jẹ́ kán lọ pàrọ̀ orúkọ mú, mo sì máa gbé yín lọ kóòtù for using my name. Mo fẹ́ kó o fi bàbá àwọn ọmọ ẹ kó o fi hàn jọba ìlú yóò bímọ fún mi. Tòkunbọ̀, mo kọ̀ ẹ́ tọmọtọmọ ni. I don't want to have anything to do with you anymore in my life. Àwa wíta ìbí àwọn ọmọ ẹ̀ ń kí mi, àwọn kan ní kí n máa dá àwọn ọmọ ẹ̀ lóhùn, mo ní mi mọ àwọn ọmọ ẹ̀ rí. Àwọn ọmọ àjàràbùkà ni wọn. I don't know them from no Adam. I don't want to know them. Ìyá tó bá ní kèmí lawọ́ kí n fọwọ́ kí n fomi lò ó, ara wo ni òní fáwọn ọmọ ẹ̀dá? Nítorí ẹ̀ mọ̀ pé ìwàkiwà tó bá ti ń wù láyé yìí, ẹ wà very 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 careful. Tòkunbọ̀ Àṣàbí ọmọ Fóyèkẹ́ kò rẹ bíbí, kò rí ara kankan bí, so ó ready láti báyé àwọn èèyàn jẹ́, ó ready láti báyé everybody jẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé gbọ́rọ̀ mi, ẹ bá wa gbé pé Tòkunbọ̀ wà nù lé ń bí, ó wà nù ibi tó kásìkò ń bẹ̀, àtàwọn ọmọ àjàràbùkà tó bí, àwọn ọmọ ewé ààrẹ, ọmọ ewé jẹ ọkàn lọ, ọmọ ewé kan péré ló tẹ̀lé Tòkunbọ̀ wá o. Ọmọ ewé ọ̀hún gan-an kò jọ, kò dàbí kókó dá pé àbọ̀ ọmọ ewé náà ló tẹ̀lé wá, àtàwọn wèrè wọn tó jọ ń kóra káàkiri. Ààrẹ àwọn kankan o, àwọn 1 million, 8 million, 30 million blog àárí wọn o. Àwa làwa ríra wa ń bì ṣẹgbọ́ ọ̀rọ̀ yá dayọ̀.
Òun lẹ ti gbọ́ yẹn o. Ṣé ẹ ti rí wípé despite the fact of all the gbasgbos that has happened between Ìyá Esabod and Baba Brown Shoe, ṣé ẹ rí pé ìyá yẹn tọ́ àwọn ọmọ yẹn? In fact, I was moved pé ah, abiyamọ ni woman yìí. Ó tọ́ àwọn ọmọ yẹn, ó fún wọn lẹ́kọ̀ọ́, kò gbin oró fún àwọn ọmọ yẹn láti rí bàbá wọn, láti kí bàbá wọn. Ẹ mọ̀ pé àwọn ọmọ tí wọ́n tọ́ ni. Ẹ wá gbọ́ òfò ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu bàbá Brown Shoe. Àwọn ọmọ yẹn kí ẹ, àwọn ọmọ tó fokú ẹ kò bímọ èmi níbi kankan o ní bàbá Brown Shoe o. Ó máa jìyà alẹ́, ìyá alẹ́ òun ló fi ń ṣeré yẹn, ìyá alẹ́ òun ló fi ń ṣeré. Ẹ̀gbọ́n tó ń sọ pé àwọn ọmọ yẹn rí òun ní court, wọ́n kí òun, kò dá àwọn ọmọ yẹn lóhùn, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè, ó ń ṣépè fún wọn. Ṣe ti rí ìyàtọ̀ tó wà láàárín obìnrin tó bá ti máa obìnrin ò ní péré ní ìyá ọmọ kó wá jókòó káwọn ọmọ ẹ kó máa insult bàbá wọn níwájú ẹ nítorí wípé bàbá wọn abandon ni wọn, àbí wà tí bàbá wọn ẹ̀ sí mọ́ igbá kan àwo kan, gbogbo aṣaṣù tó ṣẹlẹ̀ láàárín ìwà àti àwọn bàbá wọn.
Obìnrin tó bá jóbìnrin alálùbáríkà, tó bá fẹ́ ìfọ̀kànbalẹ̀ ọjọ́ ọ̀la fáwọn ọmọ ẹ̀, kò sí obìnrin tó máa ṣerú ẹ̀. Kò sí obìnrin tó máa ṣerú ẹ̀. Ṣé èèyàn nídà tí ṣépè fún bàbá Brown Shoe yìí kí èpè tó mọ fúnra ẹ̀? Ẹjọ́, kí ló kan àwọn ọmọ yẹn? Kí ló kan àwọn ọmọ yẹn pẹ̀lú ìjà tí wà àti ìyá wọn jẹ́ ń jà tẹ́ ẹ̀jọ́ gbéra yín lọ court? Kí ló kan àwọn ọmọ yẹn? The children saw you and greeted you. Look at the response you are giving them, and you are even coming live to be telling us, and then you are saying it boldly like ẹ o ti win ní national cup kan, ká gbé award fún ẹ ipe nǹkan tó ṣe yẹn. Ọmọ dáadáa, ọmọ rẹ bí iyán, òun ló ń hùwà bí bàbá Brown ṣe hùwà yẹn. Àwọn kan á dẹ̀ máa tẹ̀lé pé ọ̀rẹ́ àwọn nìyẹn o. Obìnrin kan á dẹ̀ la òbò ẹ̀ sílẹ̀ pé kí bàbá Brown ṣe yẹn kó máa dó òun o. Àbí ẹ wo nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀ sí àwọn ọmọ nítorí pé òun àti ìyá wọn. Ẹjọ́, kí ló kọ àwọn tí ìyá wọn bá tó bá involve àwọn ọmọ yẹn? Àwọn ọmọ yẹn ò ní rí ẹ, wọn ò ní kí ẹ, wọn ò ní rí ẹ, wọn ò ní kí ẹ. Àwọn ọmọ tó o bí, wàá mọ̀ pé ìyá yẹn tó àwọn ọmọ yẹn, ìyá yẹn tó àwọn ọmọ yẹn. Kò ń ṣe àwọn ọmọ kan tó jẹ́ pé bí àwọn ọmọ kan tó jẹ́ pé bí àwọn ọmọ kan tó jẹ́ pé wọ́n ti rà síbì kan, wọ́n tó àwọn ọmọ yẹn. They are not even social media kids anyway. Ẹ wá ṣé ti rí ìyàtọ̀ tó wà láàárín obìnrin tó fẹ́ fọkànbalẹ̀ fáwọn ọmọ ẹ̀ pẹ̀lú nǹkan tí ìyá àbèjì tó ń kọ́ àwọn ọmọ yẹn.
Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ ẹ̀ǹpọ̀ burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again, and you have not yet entered menopause, and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving, and it is because of infection. And you've tried all possible blessed yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide.
Had this kind of ringtone. If you You need to book for a consultation.
Before I go on, quick ṣe clarification ni concerning the show I did yesterday when I talked about Yelekiti with what she said. I've been called that tọ́ bá sọ wípé ẹ̀yìn ìyàwó amẹ́ni, ó mean wípé ẹni yẹn, obìnrin yẹn kò ní rí ọmọ bí. Ó wish ẹ̀ ní barrenness, pé kò ní rí ọmọ bí nílé ọkọ ni, pé kò ń ṣe pé bóyá ó wish ẹ̀ pé ikú. But nídàkejì ọ̀rọ̀ náà, if somebody is wishing you barrenness, ṣé ẹni yẹn, ikú kọ́ lẹni yẹn ń wish ẹ ni? Because Yorùbá ló ní wípé ẹni tó wáyé tí ò bímọ, tí ò nípa láyé, ó wáyé asán, òkú ayé ni irú èèyàn bẹ́ẹ̀. Òwe Yorùbá ni. So tó bá wish, tí Ìyẹlẹ́kìtì bá wo Mariam ṣùṣùṣùṣù níjọ́ ìgbéyàwó ẹ̀, tó wá ń wish ẹ̀ pé ẹ̀yìn ẹ̀ máa mẹ́ni, pé o kò ní rọ́mọ bí nílé ọkọ tó ń lọ, ṣé ikú kọ́ ló ń wish ẹ̀yẹ náà nídàkejì ọ̀rọ̀? Ṣé tó bá jẹ́ pé òun ló bí Mariam nínú òbó ara ẹ̀, ǹjẹ́ ó máa wish ẹ̀ pé ẹ̀yìn ilé ọkọ tó ń lọ yìí o, ò ní rọ́mọ bí níbẹ̀ o, ò ní gbápá, ò ní gbọ́pó níbẹ̀? Ǹjẹ́ ó yẹ kí ọ̀rọ̀ bẹ́ẹ̀? Ìyá Elékìtì ò sì sọ o. Nǹkan tó sọ, ó sọ dá, ó sọ ni o, kò sì sọ o, ó sọ jù bẹ́ẹ̀ lọ o, kò sì sọ rárá rárá rárá. Ọmọ Èkìtì kété ni tó gbọ́ Yorùbá dáadáa, so kò sì sọ rárá. Kò ń ṣe pé bóyá slip of tongue, bóyá ó jábọ́ lẹ́nu, kò jábọ́ lẹ́nu ẹ̀, ó sọ ni confidently tó dẹ̀ ń ṣẹ̀kún abẹ́ méjì. Ẹ lọ wo show yẹn. So kò ń ṣe pé bóyá ó mistakenly sọ, kò mistakenly sọ, she said it ni. Ṣé tó bá jẹ́ pé òun ló bí kábíyèsí, tó bá jẹ́ pé kábíyèsí jọmọ bíbí inú ẹ̀, ìjọ tó yóò gbéyàwó, ṣé á máa wish ìyàwó tó gbé pé ìyàwó tó gbé yóò ní gbọ́ pa, ò ní gbópo? Ṣé tó bá mú Ìyá Elékìtì lájẹ̀ṣọ́ pọ̀ jù fún nǹkan tí wọ́n sọ yẹn? Anyway, àbọ̀ wá bá lọ̀rọ̀ títí wọn yẹn, òun mo ṣáà ti clarify yẹn. Ẹ jẹ́ á bọ́ síta àwọn ìyá ìbejì àtàwọn ìbejì ẹ̀. Ṣé ẹ rí i? Mo ṣe understand. Ẹ mọ̀ pé níjọ́ kìíní àná tí mo kọ́kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ìyá ìbejì yìí, I said something pé BBC Yorùbá, I don't know, maybe they are really for Yorùbá because of the way that they do. BBC Yorùbá máa ṣe interview fún ẹ, wọ́n wá edit, wọ́n wá gé gbogbo àwọn ibìkan kúrò nínú interview yẹn, wọ́n wá gbé síta. Interview tí wọ́n ṣe fún Bàbá Ìbejì, they edited some places out of it. Why they do like that, I don't know. Now, a lot of people or telecommunications even portion that have been going to Baba Ibeji, Baba Ibeji refused to grant any interview. In fact, Baba yẹn gan, ó ní àwọn oníṣọ́ọ̀ṣì things yẹn ni. Ìyá Ìbejì, ẹ̀kọ́ tó kó àwọn ọmọ yẹn, asunkúnrojọ́ ilé ló ń tú gbogbo àwọn àṣírí yín, your can of worms tẹ́ ẹ̀ fẹ́ kó jáde, gbogbo ẹ̀nà tí máa yín ṣí jáde. Àwọn tó jẹ́ tenant ilé bàbá Àṣínà, bàbá Àṣínà, bàbá Àṣínà ní ìyá ìbejì, ìyá ìbejì lọ fẹ́. Bàbá Àṣínà yẹn, ó lówó lọ́wọ́ ní ilé ní Ìbàdàn. Àwọn tó jẹ́ tenant yín nílé yẹn, ládùúgbò yẹn, ní Apẹtẹ nìbàdàn, wọ́n ti bọ́ta o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé blogger kiri báyìí, ṣó tán o. Wọ́n ń ròyìn ìyá ìbejì, ilẹ̀ kún. Wọ́n ní onírọ́ ayé, alágàngàgàgébí obìnrin nìyá ìbejì. Ó kọ̀ wá ro ẹjọ́ bẹ́ríbẹ́rí fún wa, ó kọ̀ wá sunkún sí wa ni. Ó kọ̀ wá ta, ó wá sunkún sí wa, painting Baba Ìbejì like a bad person and irresponsible, ṣe gbá ànígbá kan ànígbá kan. She spoke about all the flaws of Baba Ìbejì. She did not talk about her own.
She did not. And then àwọn ọmọ tó ń pariwo yìí, àwọn ọmọ yẹn gan, mo sorry láti sọ o, àwọn ọmọ yẹn, wọn ò ní ẹ̀kọ́. Tó bá continue pẹ̀lú gbogbo bó ṣe ń bọ̀ táwọn máa disrespect, wọ́n máa ridicule bàbá tó bí wọn. Ó kó mi kò kó mi, ẹ̀ lè fi bàbá mi ṣe bàbá. Wọn ò lè fi bàbá ẹ̀yin tẹ́ ń gbọ́ mi báyìí, wọn ò lè fi ṣe bàbá. Bó ṣe irresponsible yẹn, àtọ̀ ẹ̀ náà ló dì wọ́n. And the God is not an emotional God. He will not say because you have ṣe kinní kan, he will not change his ways for you. No. Institution tọ́lọ́run ti là kalẹ̀, òun náà lọ́lọ́run follow. Tí bàbá yẹn bá lanu, tó bá sòdì ọ̀rọ̀ sáwọn ọmọ yẹn, ó máa mú wọn o. This creator is not an emotional creator o. Nǹkan tẹ̀yìn òyìn ò mọ̀ nìyẹn o. Kò sọ pé bàbá tó ẹ bàbá Ọlọ́run o, ìpìlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ìpìlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. And it's not an emotional God. Àwọn èèyàn comment, àwọn fans wọn, wọ́n ní ìyẹn kọ́kọ́, ó ní ayé popsi yín máa bàjẹ́ ni. Wetin him dey find again? Give me Oraimo code. You see the twins replying that comment saying àmín. Níwájú ní abẹ́ òrùlé ìyá ìbejì nìyẹn o. Àti Ṣínà tó lọ bí fọkùnrin èmi nígbà tó fi bàbá ìbejì sílẹ̀, gbogbo wọn ni wọ́n bẹ̀rẹ̀. Ìyá ìbejì jókòó síbẹ̀, àwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní ridicule, bẹ̀rẹ̀ sí ní fi bàbá ìbejì ṣe yẹ̀yẹ́ pẹ̀lú Ṣínà tó lọ bí. Ó ti gbé Ṣínà kúrò lọ́dọ̀ bàbá ẹ̀ náà. Tẹ́ ẹ bá lọ sí Apẹtẹ, àwọn máa lọ sọ́dọ̀ bàbá ìbejì, bàbá Ṣínà o. Bàbá Ṣínà náà máa rojọ́ kalẹ̀ ọ̀rọ̀ ìyá ìbejì. Okay, bàbá ìbejì is not good, so bàbá Ṣínà too that she went because bàbá Ṣínà get money. You know what? Bàbá ìbejì ò kí ń ṣe elébi. Ṣé bá àbúrò bàbá ìbejì ti jáde, ó ti lọ sọ́dọ̀ Auto Bola. Ẹgbẹ́ akíntẹ̀ play interview yẹn díẹ̀ kẹ́ gbọ́. Before I do, let me explain. Àwọn ẹni tó pe èmi láti, ó ní àti Apẹtẹ Ìbàdàn ni òun dẹ̀ ti pe blogger, òun ti sọ, ó ní òun gbélé wọn ni. Àwọn tenant ilé yẹn lágbègbè yẹn, wọ́n ní lápẹtẹ nìbàdàn, wọ́n náà wọ́n gbé bẹ́ẹ̀ ni. Ipe woman yìí, gbogbo tenant ló máa bá jà as the wife of the owner. So bàbá Ṣínà yẹn, bàbá yẹn, òun bàbá tó ní ilé yẹn, òun ló kó lọ sọ́dọ̀ ẹ̀. Abájọ tí bàbá àbèjì ń sọ wípé nígbà tó kúrò ní ilé, àwọn ọmọ tí bàbá ìyá àbèjì ń sọ fún wa yìí, àwọn ọmọ yẹn gbé lọ́dọ̀ ìyá bàbá àbèjì o. Bàbá àbèjì tútù bí ìbejì èmi lẹ́yìn tó bí tí ìyá àbèjì bí eléyìí tó gbà wọn mọ́lẹ̀. Àkọ́ṣẹ́ àwọn ọmọ yẹn, òun ni ti bàbá àbèjì o. These twins are his first child and ìyá àbèjì is his first wife. Kò dé ṣe, it's not as if he picked bàbá ìyá àbèjì from the roadside and just got her pregnant. Ó fẹ́ ní ṣùlọ́kà tó lọ dáná, ó ṣe ìgbéyàwó fún ìyá àbèjì ni o. Ó ṣègbéyàwó fún ìyá àbèjì ni o. Torí tóbìnrin bá ti bọ́ síta wá rojọ́, tó bá ti wá fẹkún gbá nídìí, senses wa ò kì í ṣiṣẹ́. Gbogbo àwọn wa ara gbogbo sentiment wa á wà kóná sí. Tí ọkùnrin yẹn bá wá jáde láti fẹ́ clarify, ẹ ti máa ń gbàgbé pé obìnrin bíi tiyín náà ló bí ọkùnrin yẹn ni. Ṣẹ́yìn obìnrin ti gbàgbé ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ òdì ọ̀rọ̀ sí bàbá àbèjì, ẹ ti gbàgbé pé obìnrin ẹgbẹ́ titi yín náà ló bí bàbá àbèjì ni. Kí l'assurance pé ìyá àbèjì ò máa parọ́ mọ́? Àìmọye ọkùnrin tó jẹ́ wípé wọ́n ń wá ọmọ tí ìyá ò gbọmọ sílẹ̀ nǹkan, tí ìyá ò jẹ́ kó ṣojúṣe, ó wà dáadáa náà, ó wà dáadáa. Tí gbogbo tí ẹ bá tiẹ̀ mọ àwọn nǹkan bìkan, tí ẹ bá ní ká sọ, ẹ máa ní irọ́ ni, ẹ máa ní irọ́ ni. Ẹ jẹ́ ká sọ ti celebrity, irú the case of Tonto Dikeh and Ọlákúnlé Churchill. Ọlákúnlé Churchill ṣe wàhálà náà lórí Tonto Dikeh, ó ṣe wàhálà lórí ọmọ yẹn. Ṣebí Tonto náà ló máa bọ́ta sọ fún wa pé òun ò gba wọn ni, òun ní kó òun ò fẹ́ owó ẹ̀. Ìgbà tó gbé lọ, tí yẹn gbé lọ kóòtù pé òun fẹ́ máa fún lówó, òun fẹ́ máa sanwó school àwọn, òun fẹ́ máa fún níye báyìí lóṣooṣù. Ó náà wò ní ìdòwú ẹ̀. Ó ní kí church máa fóun 10 million lóṣù, òun ò fẹ́ ₦1 lórí ọmọ yẹn. Ìyẹn tún gbé lọ kóòtù nítorí ẹ̀ pé òun fẹ́ máa fọ́mọ yẹn lówó, òun fẹ́ máa ṣojúṣe òun lórí ọmọ.
Ìyẹn Tonto Dikeh ní rárá, ₦1 òun ò fẹ́ lórí ọmọ. Ṣé tó bá wá dàgbà, tó bá dọ̀la, kò ní máa sọ fún ọmọ yẹn pé bàbá ẹ̀ abandon ẹ, kò tọ́jú ẹ, ₦1 kò send sí mi, igbá kan igbá kan gbagba ṣàkóso? And the father did. He wants to, she refused. There are a lot of proud women like that. There are a lot of them like that, tó jẹ́ wípé àwọn bàbá yẹn fẹ́ ṣe lórí àwọn ọmọ yẹn, ṣùgbọ́n ìyá yẹn ò gbà. Èpè ní, èpè ní, èpè ní, èpè ní. The issue is not as if Baba Ibeji just abandoned the Ibeji. They lost communication. Ìyá Ìbejì kó àwọn ọmọ yẹn, ó ti lọ rí bàbá olówó. Ìgbà tó máa fẹ́ bàbá Ìbejì, bàbá Ìbejì yẹn, ẹ mọ̀ àwọn tó jẹ́ pé wọ́n máa ń jí sówó díẹ̀ yẹn, òun ni. As at the time tí bàbá Ìbejì fẹ́ ìyá Ìbejì, bàbá Ìbejì ní mọ́tò kékeré kan, bọ́lẹ̀ kájà, mo ní bọ́lẹ̀ kájà, mọ́tò kékeré kan tó fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, because wọ́n ní Cocoa House ló ti ń ṣiṣẹ́. Ó ní mọ́tò kékeré kan tó fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. So kò kí ń ṣe pé bóyá elébi, bàbá Ìbejì ò kí ń ṣe elébi when he married ìyá Ìbejì. Ìyá Ìbejì kọ́ wa kọ sórí fún wa ní skit ni. Òun àtàwọn ọmọ ẹ̀, they are into skit making. They are into skit making, and Baba Ìbejì has the right to come out. Ìgbà tí wọ́n sọ wípé a ti gbìyànjú láti wá bàbá Ìbejì, a kò rí, pàbó ló já sí. Nǹkan tó bàbá Ìbejì fi jáde nìyẹn. Bàbá Ìbejì ò dẹ̀ jáde wípé òun fẹ́ káwọn ọmọ yẹn padà sọ́dọ̀ òun. Kò jáde ní wípé òun fẹ́ kọ́ wá fóun lówó. Ebi ò pa bàbá Ìbejì, ebi ò pa. Ó ti bí àwọn ọmọ ẹ̀mí tó yẹ pé àwọn náà ti yàn án ti yanjú. Ebi ò pa bàbá Ìbejì níwọ̀nba tiẹ̀, kò tọrọ jẹ, kò tọrọ jẹ. Ní ilé yìí gan sef, ẹ máa rá àwọn agbọ̀rọ̀, àwọn màmá kan ti gbọ̀rọ̀ yẹn gbọ́ o, àwọn agbọ̀rọ̀ dùn kan lórí social media yìí o. Gbogbo èyí tẹ̀ ń ṣe ẹ ìyá Ìbejì hàn pé bó ṣe ṣe yẹn ló ṣe dá, bó ṣe bá ọmọ yẹn pẹ̀lú gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ wọn àtàwọn ọmọ ọṣẹ́ wọn àti ṣínà tó lọ bí síbòmíì, bọ́n ṣe bọ́ta tó ń yẹ bẹ̀rẹ̀ sí ní fi bàbá Ìbejì ridicule, tó ń fi ṣe yẹ̀yẹ́, tó fi ṣe gbogbo ẹ̀. Ó gbàgbé pé àwọn ọmọ yẹn máa lọ lé ọkọ lọ́la. Àbẹ́ ti gbàgbé ni? Àbẹ́ rò pé ọkọ tó ń fẹ́ fẹ́ inú wo olè ló wà? Àbáwọn ẹbí ọkọ tó fẹ́ fẹ́ inú wo olè ló wà? Táwọn ọkùnrin bá bẹ̀rẹ̀ sí ní máa gbé wọn, máa jù wọn, máa gbé wọn, máa jù wọn, tí ò ní sí èyí tó fẹ́ gbé wọn sílé ńkọ́? Àbí ọkùnrin wo ni ọpọlọ orí ẹ̀ máa pé ló máa wá ní ìyàwó tóun fẹ́ fẹ́ yìí o, èyí tó ń fi bàbá ẹ̀, tó ń fi bàbá tó bí lọ́mọ, tó fi ń tàfàlà lójú gbogbo àgbálá ayé, tó fi bàbá tó bí lọ́mọ, tó fi ń gbá bọ́ọ̀lù, tó fi ń ṣe ẹ̀rínrín, tó fi ń tó ń rí dínkù? Ṣé ọkùnrin kan tó kọ́ nílé rẹ̀ máa lọ gbé obìnrin tó ń rí dínkù bàbá tó bí, bàbá tó bí lọ́mọ, tó ń rí dínkù ẹ̀ lójú gbogbo àgbáńlá ayé, òun ló máa lọ gbé tó máa fi ṣèyàwó? Ìwọ tó jẹ́ ìyá tí ọmọ ẹ tó bí ọkùnrin tó bá gbé ìyàwó obìnrin wálé, obìnrin tó jẹ́ pé bàbá tó bí lọ́mọ ó ń rí dínkù ẹ̀ lójú gbogbo àgbáńlá ayé, ṣé ìwọ ìyá yẹn jọ̀, ṣé ó máa lajú kalẹ̀ kọ́mọ ọkùnrin kó lọ fẹ́ rú obìnrin yẹn sílé? Mo béèrè ni o, mo béèrè ni. Ṣé ọkùnrin kan, because òun gan ni máa wò pé bó ṣe máa rí, ó máa rí ikú bàbá òun tí nǹkan kan bá ṣẹlẹ̀. Àìmọye ìyá tó jẹ́ wípé èkúrú ni wọ́n fi tọ́ wọn, tó jẹ́ pé tó bá rà nǹkan lọ lé báyìí, kọ́kọ́ lọ gbé fún bàbá ẹ̀ kó ṣàdúrà sínú. Ṣó ti pé bàbá ẹ̀? Bàbá yẹn ò ní ₦1 lórí ìyá yẹn, òun ló jìyà lọ, òun ló jìyà jìṣẹ́ lórí ọmọ yẹn o. Wọ́n máa gbọ́, ṣó ti pé daddy ẹ̀? Ṣó ti gbàdúrà? Ṣó ti gbàdúrà lọ́dọ̀ ọ̀dọ̀ daddy ẹ̀? Tó bá máa send owó, kọ́kọ́ send sí bàbá ẹ̀ náà, kọ́kọ́ send owó yẹn sí bàbá ẹ̀ náà. Ṣó ti pé bàbá ẹ̀? Ṣó ti send ẹ̀? Àbí kó o gbé mọ́tò lọlé, kọ́kọ́ gbọ́dọ̀, ṣó ti lọ sọ́dọ̀ daddy ẹ̀? Kọ́kọ́ lọ gbé fún wọn daddy ẹ̀ náà. Àwọn ọ̀yà tó fẹ́ ìfọ̀kànbalẹ̀ ọjọ́ ọ̀la fọ́mọ nìyẹn. Kò sóbi tí yóò jìyà lórí ọmọ. Kò sí òbí tí kò jìyà lórí ọmọ. Tó o bá gbọ́ sórí ẹlòmíì, wàá máa dúpẹ́. Tó o bá gbọ́ sórí ẹlòmíì, wàá máa dúpẹ́. Àwọn obìnrin èmi tí wọ́n kúrò nílé wọn ò ní sọ iṣẹ́ ìyà òun ló fi kúrò o. Kò ń ṣe pọ́kùnrin yẹn gan ò ní, kò ń ṣe pé bóyá ọkùnrin yẹn ní kò fẹ́ ṣe, kò ní nì, kò ní, kò ní. Ọkọ obìnrin èmi dẹ̀kẹ̀rẹ̀ tọkùnrin ò bá ti ní báyìí, kò fẹ́ gbọ́ ní tí tó fẹ́ sọ, kò fẹ́ gba ájò. Obìnrin èmi, ọkùnrin tí ò bá ti ní báyìí, kò fẹ́ gba ájò, kò nídìí ájò ẹ nìyẹn, ó ń lọ nìyẹn, kò nídìí ájò, kò fẹ́ gbọ́. Ọkùnrin mi èmi dẹ̀kẹ̀rẹ̀ kò ní ájò. Ọkùnrin èmi ò mọ bó ṣe ń ṣe ájò tí ò bá ti sówó.
Ìdá tí Ọlọ́run dé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó bá claim pé o responsible, kí ló lòbó lẹ́fẹ̀ẹ́ tí ó responsible fún? Mo sì dúró lórí point yẹn. Àwọn tó ń gbé lápẹtẹ, wọ́n ti ní tá a bá fẹ́ gba ló dáhùn yín, wọ́n ní ká lọ bá Bàbá Shina lápẹtẹ. Baba Ibeji is no good. What happened to Baba Shina? The one she left Baba Ibeji. Shebi she left Baba Ibeji to go and marry Baba Shina because Baba Shina has money and he has built house in Ibadan. So she left. It is when Baba Iya Ibeji gave birth to Ibeji finish. Don't let me bore you. Maybe playing. Let me tell you, quote unquote. In that interview, the guy said, ìgbà tó bí ọmọ tán, tó bímọ tán, òun ló ṣẹ̀ṣẹ̀ lọ enroll ní school tí bàbá ìbejì enroll ẹ̀ sí school, tó ìyá ìbejì ṣẹ̀ṣẹ̀ ń lọ school. So ìyá ìbejì kò rojú ráyè tó àwọn ọmọ yẹn, to the extent wípé ó máa lọ ṣe mọ̀ pé ó wà ní school, ó máa rí àwọn ọmọ, ó sì wà nígboro, àwọn obìnrin tó jẹ́ pé wọn ò ṣe sisi kan tó lọ lé ọkọ yẹn ni. And Baba Ibeji did not pick her on the roadside. He married her ní ṣùlọ́kà ni tó ṣègbéyàwó fún. Ìgbà tó dẹ̀ bímọ náà, tó bí ìbejì, wọ́n ṣe kí ni? Torí àkọ́bí ẹ̀ nìyẹn. Wọ́n ṣe big party ni wọ́n ṣe fún àwọn ìbejì yẹn. Big party tí wọ́n pẹran, tí wọ́n ṣe súná ọmọ, wọ́n pẹran. Ṣé àwọn ọmọ tó yẹ pé wọ́n ṣe party tí wọ́n pé wọ́n ti ń ṣe birthday fún, ṣé àwọn ọmọ yẹn ní ìyá ìbejì wọ́n sọ fún wa pé ní káwọn lọ dà síwájú motherless home kan, wọ́n ní kinní kan, ìyá kan, bàbá kan. Àwọn tó ń gbé lápẹtẹ ni ó máa sọ pé bàbá yẹn gan, pé àwọn bàbá ìbejì yẹn ti kú ni. Story tó lay down fún bàbá Ṣínà nìyẹn. Owó dẹ̀ wà lọ́wọ́ bàbá Ṣínà nígbà yẹn ju bàbá ìbejì lọ. Ó dẹ̀ pé bàbá ìbejì, à bàbá ìbejì tó ń gbé nínú yàrá kan lákùrẹ́, à òun dẹ̀ ti rí bàbá Ṣínà, bàbá àgbàlagbà kan, Ṣínà kan nìbàdàn tó jẹ́ pé yẹn ti kọ́lé. Bó ṣe lọ ṣe kí ni àṣọ́dọ̀ bàbá Ṣínà yẹn, òun ló lọ jókòó tì nìbàdàn tó wà ní òun wà ní school. Á wálé wọn, tó bá ti wálé, obìnrin tó bá ti ń yún àlè níta, tó bá ti dé lábẹ̀rẹ̀ sí ní máa give attitude. At the time those ìbejì went, because baba ìbejì will go to work and the ìyá ìbejì has left. Ìyá ìbejì left those children for more than 3 years tó fa àwọn ọmọ yẹn lẹ̀. Nígbà tó máa dé ni ó gbóyún dé, tó ti lóyún fọkùnrin mi. Ọkùnrin èmi yẹn tí bàbá ìbejì sọ yẹn, òun ni bàbá Ṣínà. Wọ́n dẹ̀ ti bàbá Ṣínà dẹ̀ ti wá jáde báyìí. Ṣe ní gbogbo ọ̀rọ̀ tí bàbá ìbejì sọ kalẹ̀, àwọn ẹlẹ́rìí ti ń jáde, tán ti mú receipt jáde. Àwọn ẹlẹ́rìí, wọ́n máa ń sọ̀rọ̀ sọ̀rọ̀, rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́ lórí face of a lórí social media yìí. Kàkà kí ìyá ìbejì, gbà tí ìyá ìbejì máa jáde lẹ́yìn tí bàbá ìbejì ṣe interview, gbogbo nǹkan tí bàbá ìbejì sọ, kò sí èyí tí ìyá ìbejì debunk now. She was just abusing her fans. She was just abusing the fans of her children. She was just abusing people on her show. Now I understand that pé ìyá ìbejì second name is Elépè. Èpè ìpọ̀, wọ́n ní èpè ni. Àbúrò ọkọ ẹ̀gbọ́n sọ pé èpè ni. Ó ní táwọn bá pè báyìí, èpè ni. Tí ìyá wọn bá pè, èpè ni. Tí bàbá bá pè báyìí, èpè ni. At a time tí ìyá bá fẹ́ send owó sí, èpè ló máa fi béèrè owó. Tí ẹ bá náà mo ti send owó báyìí, èpè ni. Èpè yìí náà ni, èpè ni. Ẹ máa wọ obìnrin tó máa ń fèpè gbowó oúnjẹ lọ́wọ́ ọkọ yẹn ni, tó máa tún fèpè kí i. Èpè ni, no words of encouragement, èpè ni. Tó ilé bá pè èpè, títọ̀hún bá pè èpè, èpè ni. Ọ̀sán kan òru kan ló dé, ló lọ gbọ́mọ lọ́dọ̀ ìyá bàbá ìbejì. Nígbà tó gbọ́mọ ọ̀lẹ̀ tó náà ń lọ, ìgbà tó máa dé, ó lọ gbé ọmọ lọ́dọ̀ ìyá yẹn ní ìlà. Ó lọ sákúrẹ́, ó lọ kó gbogbo ẹrù bàbá ìbejì tó wà lákúrẹ́. Bó ṣe lọ nìyẹn. Wọ́n pè é pè é pè é, gbogbo effort bàbá ìbejì to reconcile everything, pàbó òun ló já sí, pàbó everything já sí. Bọ̀ ní gbogbo yẹn, bàbá ìyá ìbejì ti rí bàbá kan nìbàdàn tó ti ń ṣe bẹ̀, tó ti yé yín, tí yẹn dẹ̀ lówó lọ́wọ́ ju bàbá ìbejì lọ as at that time, tí yẹn ti ń gbé ilé ara ẹ̀. Yàrá kan ní Àkúrẹ́ ni bàbá ìbejì, room and parlour kan lákúrẹ́ ni bàbá ìbejì sì ń manage, ibẹ̀ dẹ̀ ló fẹ́ sí. Gbọ̀gbà tí bàbá ìbejì, ìyá ìbejì ti lọ sí school nìbàdàn, tó yẹ pé iṣẹ́ mọ́, ó ti bímọ, ó gbọ́ ọmọ kalẹ̀, ó lọ school. So kò ń ṣe pé bóyá elébi kan tí wọ́n rọ́wọ́ mú sẹ́nu náà ni bàbá ìbejì nígbà tó fẹ́ ìyá ìbejì. Ìyá ìbejì kọ̀ mú sórí ilẹ̀ fún wa ni. Wọ́n dẹ̀ fi ike, wọ́n fi igbe, wọ́n fi gba nídìí.
Ẹ rí i pé interview yẹn, BBC ó bẹ̀rẹ̀ sí ní bá wọn gbé ìpín yẹn sí dáadáa, to make it more oyè yín. Gbogbo àwọn òwò, gbogbo everything náà tán wò náà, òun ló fa mọ́tò tún kò ṣe mọ́tò wẹ̀. Nǹkan gidi ni. Ebi ò pa bàbá àbèjì o. Bàbá àbèjì did not come out because of money o, or because he wants the children to come back to. No, he's praying for them. Àdúrà tó ń gbà lórí àwọn ọmọ yẹn pẹ̀lú nǹkan táwọn ọmọ yẹn gan fi wà successful níbi tí wọ́n wà lọ́hùn. Kò dẹ̀ sọ pé gbé akán padà wá àbí kán wá ṣe fóun àbí rárá o. Statement táwọn tó interview bàbá ìyá ìbejì sọ pé wọ́n wá bàbá ìbejì, wọ́n wá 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 wá, wọ́n ò rí i láìkú ẹ̀, òun ló ṣe jáde, ló ṣe sọ̀rọ̀ títí ẹ̀ náà pé àwọn ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí sọ kò rí bẹ́ẹ̀ o. Ṣé ẹ mọ̀ wípé gbogbo years yìí tí bàbá yẹn ń try láti get àwọn ọmọ yẹn, tí ìyá yẹn ra kabú, bóyá ìyá ìbejì dẹ̀ ti lọ síbì kan, bóyá wọ́n dẹ̀ ti sọ fún pé, "Ah, àwọn ọmọ yẹn, ah, wọ́n kò wọ́n lẹ̀ o, ah, báyìí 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 ni wọ́n o." Bóyá nítorí ẹ̀ ní ìyá ìbejì ṣe lọ ìyá ìjákè àwọn ọmọ yẹn kúrò lọ́dọ̀ ìyá bàbá ìbejì tó ra gabú àwọn ọmọ yẹn, tó wá change phone number ẹ̀, tó wá ṣe kíni, tó wá lọ, ó wá sẹ́fẹ́ bí àwọn ẹbí tiẹ̀ gan, torí bàbá ìbejì ní tọ́ bá lọ, tọ́ bá wá asat ẹ̀ ṣé 2018 and 19, wọ́n ní bàbá, wọ́n ní dọ̀la bàbá ìbejì sì ń lọ sí family house ìyá ìbejì, tó sì máa lọ ń kí ìyá ìbejì, ìyá tó bí ìyá ìbejì. Ìyá ìbejì parọ́ fún wa pé orphan làwọn, àwọn ò lè bí àwọn ò lára. Àṣerọ́tún nìyẹn, àṣerọ́tún nìyẹn. Àwọn family ìyá ìbejì ti jáde, àṣerọ́tún nìyẹn. Tó yẹ pé bàbá ìbejì sì máa lọ síbẹ̀, tó sì máa fún àwọn òbí ẹ̀yẹ ní owó. All of them have come out. So just because pé obìnrin ló sáré bọ́ síta, ló sáré ké, ló sáré ṣe gbá, ìyẹn ò túmọ̀ sí pé ó jàre. There is more to the story. There is more to the story. Àwa ọ̀dẹ̀kẹ̀rẹ̀ kò yẹ ká dá sí tí ó bá ń ṣe wípé àwọn tí wọ́n pè wá sí, ẹ mọ̀ pé jẹ́jẹ́ wa la jókòó. Gbogbo àwọn "Mind your business, it's their family matter." It is their family matter. Why did they bring it? It has become a public, it's not their family matter again, it is a public matter now, because we sit down on very soon I'm going to start a movement, justice for online in-law. Which one is online in-law will put mouth into matter? You be hearing some people saying, "Mind your business, mind your," which mind? Were we not minding our business before they carry the matter to Facebook, to social media, to meet us? Were we not jejely sitting on our own, drinking our garri and groundnut in our house when they carry their matter to social media? How can we be seeing matter on social media and not put? If you don't want anybody to put mouth on something, don't bring it on social media. If you don't want people to look at a video or post, if you post a video or a picture on social media, you be ready. People will look at it in any way they see fit. If you do not want people to see a picture of you and then think it otherwise or what, you don't bother to post it. It is a voluntary act. But whatever, picture ni o, video ni o, igbá kan ni o, write up ni o, tó o bá ti tẹ send báyìí sórí social media, any social media platform, gbàgbé o. People can take it. They can, in fact, nǹkan tó o rò lérò gan, wọ́n á bẹ́ẹ̀ gbé, wọ́n á bẹ́ẹ̀ dilute ẹ̀, wọ́n á bẹ́ẹ̀ wò mọ́, wọ́n á bẹ́ẹ̀ ṣe é ní bó bá ṣe fẹ́ ṣe. Tó o bá fẹ́ yẹn, má gbé sórí social media. So you cannot be bringing things to us on social media and then we'll put mouth finish, and then some people will be telling us that we should mind our business. We were minding, this is we minding that is our business. That is what we do on social media. We put mouth in what does not concern us. That is what me I do. Amẹ̀bọ lèmi ń ṣe. Amẹ̀bọ máa ń gbọ́, máa ń ṣàmẹ̀bọ nǹkan tí yóò kàn ní òfófó ni. If you don't want us to do amẹ̀bọ, then you no bring it. If it's on social media, we will do amẹ̀bọ. Stop telling us to mind our business. We were minding our business before you call, you bring your business to us, and we will mind it. We will help you to enter your business, because we do not send you matter. We àwa kọ́ la kó báyìí pé kò gbé wá sórí social media. We were doing fine on our own social media before you carry it on social media to us. So we will help you to do it anyhow we like till we satisfy us. You cannot tell o lè gbọ́dọ̀ wọ social media kókó tún máa dictate bá a ṣe máa feel lórí ẹ̀, àbí bá a ṣe máa dá sí, àbí bá a ṣe máa rò, àbí bá a ṣe máa sọ. O ò ní right ẹ o. Tó o bá ti fẹ́ yẹn, má gbé wá o. O ò lè gbé wá kó o tún máa dictate fún wa. Kò sáàyè yẹn lórí social media títí wá ń bíbà yìí o. Ibi táwa kúkú ń gbé lélẹ́yìí. So we live and eat and dine on social media. Ó ti di bárakú, èmi ò mọ o. So òun lẹ ti gbọ́ yẹn o.
Ẹ wá, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa compare and contrast. Bó tiẹ̀ jẹ́ wípé èèyàn ń compare ọmọ, ẹ bá compare ọmọ máa lù kan pa ni. Bẹ́ẹ̀ ni Yorùbá ló sọ. Ó ṣe mo kó ní àwọn ìyá wa, àwọn bàbá, àwọn tó bí wa, àwọn baba ńlá wa àtàwọn ìyá ńlá wa, in fact, they are brilliant people. They are really, really brilliant. They are blessed with wisdom, torí àwọn ní àwọn òwe kan tó jẹ́ pé wọ́n ti pa sójọ́ ọjọ́ tó ti pẹ́, tó jẹ́ wípé till now, dọ̀la, ó ń apply sáwọn situation kankan. Ìyẹn fún àwọn tí wọ́n bá ní ọpọlọ, tó ọpọlọ wọn bá pé ní o. Gbogbo wa kọ́ la ní senses, àwọn ẹlòmíì ò ṣiṣẹ́ o. Mo dẹ̀ máa ń sọ pé ká máa yára wa ní. Tó o bá rẹ́ni tí ò ní sense, o lè yá ní sense. Irú èmi náà gbà, sometimes tí n bá ní sense, ẹ lè yá mi ní sense. Bẹ́ẹ̀ ni. Àwọn tenant lápẹtẹ, àwọn ará àdúgbò Àpẹtẹ níbi tí ìyá àbèjì gbé nílé ọkọ kejì tó lọ, tó bímọ ọkùnrin sí, tí wọ́n ń pè ní Ṣínà, tó ń pè ní Ṣínà. Bàbá Ṣínà yẹn, gbogbo nǹkan tí ìyá àbèjì ṣe fún wọn ní nǹkan tó dáa fún pé bàbá Ṣínà náà kò ń ṣe ọkùnrin kan tó jẹ́ pé kinní, torí òun náà ti ní àwọn ìyàwó kan kó tó rí small girl, kó tó hijack ìyá àbèjì lọ́wọ́ bàbá àbèjì. Ó wáá fi owó, ó fi gbogbo ẹ̀ entice ìyá àbèjì. Ìyá àbèjì náà mú story lẹ̀ pé à mo máa bí ìbejì, ọ̀dọ̀ ìyá mi ló wà ní kinní o, bàbá wọn ti ṣánkú o, ó ti ṣe gbá, ó ti ṣàgbọ̀n o. Ló bá lọ gbé àwọn ọmọ wọn, dẹ̀ ti sọ pé àwọn ọmọ yẹn, àwọn ọmọ kinní ni o. Ló bá lọ hijack àwọn ọmọ yẹn o, ló bá kó gbogbo ẹrù o, gbogbo pé kán rí kan sáyìn, gbogbo ẹ̀ pàbó ló já sí. Bí ìyá bàbá àbèjì fẹ́ ṣe lórí àwọn ọmọ yẹn, ìyá àbèjì òun ló sá lọ o. Bó ṣe sáfẹ́ bí ó change nọ́mbà ilé tọ́mọ̀ tó ń gbé, gbogbo ẹ̀. Ìṣòro dẹ̀ ni kí bàbá àbèjì kó máa wá ìyá àbèjì lọ sí ilé bàbá Ṣínà, ọkọ tuntun tó lọ fẹ́, tó lọ bímọ sí. Nǹkan burúkú ni, nǹkan burúkú ni kó máa wá lọ sí ibẹ̀. Òun ló ní káwọn di, ìyá àbèjì ló ní káwọn divorce, nítorí pé ó ti rí bàbá kan nìbàdàn tó kọ́lé, tó ń gbé nílé ara ẹ̀, tó yẹn náà ti ń ṣe kíni, tó ti ń múta sí lẹ́nu. So Baba Abeji is not all that. He has his own fault, but Ìyá Abeji is not a saint either. She's not a saint either. Whatever she said Baba Abeji did, she did worse than that. She's not a saint either. And she on purpose made it that she's the only one that the children saw when they were growing up. Gbogbo ìgbà tí bàbá Ìbejì ńlá kàkà lórí àwọn ọmọ yẹn sì kéré, wọn ò rí i ní gbogbo ìgbà náà. Nígbà tán ti dàgbà, tán ti gbọ́n, gbogbo ìgbà tán lè dàgbà, tán dọ̀gbọ́n, nǹkan ò bàjẹ́ fún ìyá ìbejì bí ìyá ìbejì ṣe sọ o. Nǹkan ò bàjẹ́ fún ìyá ìbejì o. At the time, ìyá ìbejì ṣáà ní mọ́tò tó ń lò. So if Baba Ìbejì is not good, the other man that she went to marry in Apẹtẹ in Ibadan that she gave birth to, lẹ́yìn tó bí ìbejì, ó ti bímọ ìmí náà, Ṣínà ló ń porúkọ ẹ̀. So ṣé bàbá Ṣínà náà ò tún dáa? Bàbá ìbejì ò dáa, bàbá Ṣínà ò tún dáa? Àwọn tó dẹ̀ ń gbé ní agbègbè yẹn àtàwọn tenant tó ń gbé nínú ilé bàbá Ṣínà yẹn gangan tó gbé pẹ̀lú àwọn ìbejì yẹn, gbogbo wọn ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ó máa èpè àmọye tenant ilé yẹn, òun ló lé lọ. Bó ṣe báyé bàbá Ṣínà náà jẹ́ náà nìyẹn. Bọ̀ wọ́n dẹ̀ ní bó ṣe báyé bàbá Ṣínà jẹ́ yẹn pé bẹ́ẹ̀ ni nǹkan tó dáa fún bàbá Ṣínà náà nìyẹn. So bàbá ìbejì ti níyàwó èmi tó dẹ̀ ti bí àwọn ọmọ alálùbáríkà èmi, ó dẹ̀ ti bí ìbejì gan, ọkùnrin kan, obìnrin kan. So if he was a bad man, he would have come out all these years, but he did not. If Ìyá Ìbejì had not granted that interview and said those things, and people have not started saying they've tried to find him, he's nowhere to be found, hence he coming out. And he did not come out to say he wants the kids back or he wants money from them or he wants this from them. No. He's just stating his own side of the story, that the children, the mother made sure the children were not privy to. Even our own family as well. So Ìyá Ìbejì is not a saint. The same way she painted Baba Beji not being a saint to us, she herself is not a saint.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó níyẹ̀pẹ̀, Tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Opolodel Garri. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. You have tried the rest. Now, try the best.